Mú àdá dání o tàbọ̀bẹ o, kí wọ́n kàn máa wàásù fáwọn èèyàn ni. Ìbéèrè ni pé ìlú wo lẹ Yorùbá nìsín ni ò láǹfààní ò sí ìmáàmù ń bẹ̀? Ìlú wo ń bẹ̀ ni wọ́n ṣẹ̀sìn? Mo kọ́kọ́ kí gbogbo ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam pé kú ọdún ìtúnu. Lágbára Ọlọ́run, ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé àjọṣe. Nísìn ẹ lọ yídì, à ń retí kẹ́ ti yídì dé kẹ́ wá pẹran ká wá jẹun. Bílẹ̀ Yorùbá ṣe rí láti lẹ̀ nìyẹn, tó fi jẹ́ pé inú ilé kan ẹ rí Christian, ẹ rí Muslim, ẹ rí àwọn oníṣẹ̀ṣe. Àwọn olúwo yìí ló dé ni wọ́n sọ gbogbo, ni wọ́n sọ gbẹ̀gbẹ̀ dàrún, ni wọ́n dojú ilé ayé kodò, ni wọ́n fẹ́ bà ilẹ̀ Yorùbá jẹ́ nítorí àtijẹ́ tiwọn, wọ́n fẹ́ dalẹ̀ Yorùbá rú. Ìyẹn ló jẹ́ kó olúwo máa attack àwọn oníṣẹ̀ṣe directly. Ọlọ́sọ fáwọn eléégún pé kán má gbéégún mọ́, tán bá mọ jójó kán máa wá jó, ẹ̀ ń bá mọ dán pa kó máa wá padán, wọn gbọ́dọ̀ gbéégún mọ́. Òní eégún gbígbé bí ìgbà téèyàn ń bíòdì àwọn tọ́ọ̀gì ni. Àwọn àlùmọ́jìrì tó wá pọ̀ káàkiri ńkọ́? Ṣé wọn ò kí ń ṣe tọ́ọ̀gì? Ta ní ń dà lóru láàrin wọn? Kò sẹ́ni tí ń gbégún tí ò níṣẹ́ tiwọn. Ọdún ni wọ́n ń ṣe eégún festival ni, egúngún festival. Ó nígbà tí wọ́n ń ṣe lọ́dún, kì í ṣe láti January sí December. Kábíyèsí Olúwo, afẹ́fẹ́ ò ní fẹ́ kọ́ mọ̀kàn di oko la. Mo mọ̀ pé léyìí tí mo ń ṣe yọ ọkàn yín, yọ dọ́dọ̀ yín. Mo fẹ́ kọ́ káímọ́ yídì kẹ́ ẹ tó délé. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí, ẹ fọwọ́ yín gbé àgbéyé ọmọ. Dọ́là pound sterling lẹ́mọ̀ fọwọ́ yín kà. Ẹ bá ń ṣe àprogramme yìí fáǹfààní ilẹ̀ Yorùbá ni, and then again fáwọn nǹkan tí ò yé wa kó lè bá yé wa dáadáa. Now, Olúwo ń sọ̀rọ̀ nípa fífi Ọ̀ọ̀ni jẹ. Ọ̀pọ̀lọpọ̀ questions láti béèrè lọ́wọ́ Olúwo tá à ń fẹ́ ìdáhùn. Àkọ́kọ́ ni pé sọ wà láàrin àwọn ìṣòro ni, sọ wà láàrin àwọn afọbajẹ ìlú Ilé Ifẹ̀ tó fi jẹ́ pé òun ló fọ Ọ̀ọ̀ni jẹ? Ó sọ̀rọ̀ yìí ní gbàgede ńgbà tó ní òní nǹkan kan pẹ̀lú ẹ̀ tí wọn jọ ní fanfa, tí ò sí fàákájà láàrin wọn, tí ò sí nǹkan kan tó dìjà láàrin wọn. Olúwo nígbàgbọ́ wípé orúkọ òun ti ń bọ́ sábẹ́ kápẹ́tì, àwọn èèyàn rántí òun mọ́, ó wá fẹ́ jáde, ó like láti máa fọ̀ ní trend. Ńgbà tó mọ̀ wípé Ọọ̀ni ò kí ń ṣe oní wàhálà, Ọọ̀ni ò ní dáhùn. Kábíyèsí Olúwo, Ọba Abdulrasheed ẹnu ń já wáyà tilẹ̀ wò ó, emir, emperor, agbọ́tàn bẹ́ẹ̀ ṣe mọ́ Ọọ̀ni bọ̀tẹ̀yìn sọ wípé kábíyèsí Ọọ̀ni ló sunkún wá bá yín torí pé wọ́n nígbàgbọ́ pé ẹ̀yin lẹ lè fi àwọn jọba. Unfortunately, irọ́ ńlá lè pa fáwọn èèyàn wò ó. Mo dẹ̀ fẹ́ kí gbogbo ọmọ Ìwó àti gbogbo ọmọ Yorùbá náà káwọn náà ó tẹ́tí. Gbogbo nǹkan táwọn èèyàn míì bá sọ kọ́ láàmú gbàgbọ́. Olúwo tí ń sọ̀rọ̀ yìí, ẹbí léèrè dáadáa pé kí gan ló bá dọ́dọ̀ Ọọ̀ni. Ọọ̀ni kò yàn mọ́ra even kó tó di pọ̀ níjọba. Iṣẹ́ kí lolúwo ń ṣe? Ọọ̀ni ti nílé iṣẹ́ kó tó di kó jọba. Ó ti láwọn èèyàn tí ń ṣiṣẹ́ lábẹ́, more than 2,000 people ni wọ́n ń ṣiṣẹ́ lọ́ndà Ọọ̀ni kọ́ Ọọ̀ni ó tó jọba. Now, lóòótọ́, nígbà táwọn méjèèjì ò tí ì jọba ni wọ́n mọra wọn. Bóò ni wọ́n ṣe mọra wọn? Okùn ní gògògò kọ́mọ́ níbi tó ti gùn, wọ́n máa ní nǹkan tó sòyàn papọ̀. Ọọ̀ni ọmọ Olúwo, Olúwo ọmọ ni Olúwo lóun ti mọ Ọọ̀ni láti gba kékeré, àmọ́ ibi tó ti mọ̀ wọ́n o. Now, ńbo ni wọ́n ti pàdé? Ńbo náà ti jẹ yẹn kan gbá? Ẹ̀yin náà mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ dẹ̀ gbọ́ wípé máa sọ pé Canada lolúwo ti wá. Ó lọ sí Canada lóòótọ́, ṣùgbọ́n iṣẹ́ kí ni ṣe ní Canada? Iṣẹ́ tí ń ṣe ní Canada ló padà wá hàn lé. Ká mú gbó, ká flex, ká gbélé, ká gbé tọ̀hún ló fi dẹ́ntán lé káàkiri tán wá káàkiri. Ẹ̀mí ló ti wá padà lọ Canada láti ìgbà tó ti dé Nàìjíríà? Ká ló ṣe dáadáa bẹ̀ ni ibi Canada ó tún ti pa náà láti ìgbà tó ti dé. Iṣẹ́ kí ni ṣe? Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Ibi tí mò ń lọ ni wípé mímọ̀ tó lóun mọ́ Ọọ̀ni tó lọ́ọ̀ ní sunkún wá bá òun, ó wà very very insulting to the àpèrè of Ọọ̀ni and to the entire Yorùbá land. Àkọ́kọ́ ni pé Olúwo kórìíra Ọọ̀ni. Ẹlẹ́ẹ̀kejì ni wípé iyì àtàpọ́nlé tí wọ́n fún Ọọ̀ni, Olúwo fẹ́ kí wọ́n máa fún òun, but unfortunately, òkú ọ̀pápọ̀ mọ́yàwó, ìwọ ọ̀pápọ̀ mọ́ Ilé-Ifẹ̀. Ilé Ifẹ̀ lórí òrùn gbogbo ọ̀ràn Yorùbá. Ẹni tó jẹ Ọọ̀ni ò matter bí kìí ṣe ipò Ọọ̀ni gangan látàrí àwọn baba ńlá wa ni. So Olúwo dé, Olúwo fẹ́ destabilize ilẹ̀ Yorùbá. Wọ́n mọ̀ra ń bàdàn lóòótọ́. Èèyàn ní satọ́kùn fún èèyàn, èèyàn ní múni mọ́ni, ẹni ní múni mọ́ni, èèyàn ní múni mọ̀ọ́yàn. Ìyá mi ló mọ bàbá mi. Woman kan bẹ tí Olúwo bá pàdé lórílẹ̀‐èdè Canada. Woman ìyá alágbára èèyàn ni. Yes, tó máa ń sọ pé alágbára èèyàn nílẹ̀ Yorùbá, alágbára lórílẹ̀‐èdè Nàìjíríà, alágbára ni, but I won't mention him torí pé woman yìí ọ̀sẹ̀ mi.
Olúwo lọ́sẹ̀ mi lọ́sẹ̀ ìran Yorùbá ló sórí adé, ló ṣe àpèrè Ọ̀ọ̀ni. Bọ́mọdé bá kọyán alẹ́, àgbò fi tàn balẹ̀. Tẹ́ bá gbọ́ bí tólúwo ti ń sọ̀rọ̀, ń sọ̀rọ̀ confidently bí ẹni pé ó nírànlọ́wọ́ tó ṣe fọ́ọ̀ni, because Ifẹ̀ ti yan ní already. Ìdílé mẹ́rin náà ní ìjọba. Gbogbo òru ló kù ń bẹ̀, díẹ̀ sí ló kù. Ọ̀ṣínkọ́lá ń bẹ ń bẹ̀, Láfogído ń bẹ ń bẹ̀. Àwọn Láfogído ni wọ́n fẹ́ fò kúrò lórí Gíẹ̀sì. Lẹ́yìn tí Gíẹ̀sì bá jẹ tán ni ó tó kan Láfogído. Àwọn yẹn ló lọ sílé ẹjọ́. Tó Ifẹ̀ ti mú Ọ̀ọ̀ni tán fẹ́ mú, ọ ti yan Ọ̀ọ̀ni tán fẹ́ yàn, ṣùgbọ́n wọn ò tí ì gbé adélé kábíyèsí lórí. Now, like I said, Olúwo pàdé woman yìí ní Canada. Woman yẹn máa ń lọ, máa ń bọ̀, because àwọn ọmọ wọn wà ní Canada. Tán bá ti lọ ńbẹ̀ lólúwo tí ó mọ irú iṣẹ́ tán ṣe, ọmọ irú èèyàn tán jẹ́, ó clinch mọ́ wọn. Afẹ́fẹ́ àbí apẹ́pẹ́ àṣejù, àwọn ìrànlọ́wọ́ téèyàn nídìí, bí ká máa bá ní gbé báàgì, ká máa bá ní gbé gbá, ká máa bá ní gbágbọ̀n, ká máa bá ní tún lè ṣe, lolúwo rẹ ló fi sọ torí nǹkan tó fẹ́ jẹ àti tó fẹ́ jẹ, torí ẹ̀ ló fi sọra rẹ̀ dẹ́rù woman yẹn. Ó bá tó jẹ́ sẹ́yìn pé ó ń sùn lọ́ọ̀dẹ̀, ó ń sùn nínú ilé wọn.
Get the most out of your money with Platnova. Enjoy seamless USDs or Naira.
Sùn lọ́ọ̀dẹ̀, ó ń sùn nínú ilé wọn. Olúwo ó dédé máa jí lóru bí aago 12 bí aago 1, yọmọ àfàdúrà jagun gidi ni o. Bẹ́ẹ̀ ṣe ń wo yẹn o, majority ọmọ ìwọ ọmọ wípé Christian lolúwo practice tẹ́lẹ̀, wípé torí àtijẹ́ lójó wá di mùsùlùmí. Olúwo was a Christian tí ń wọ sùtánà sọ́rùn. Yes, ó ti lọ sẹ̀lẹ̀, ó ti lọ kérúbù bó ṣe wáyé, torí àtijẹ́ àti láti dọ́gbọ́n jẹ́ ìtẹ́wọ́gbà fáwọn èèyàn lúwo ló jẹ́ kó lúwo ọmọ practice Islam. Àwọn ẹ̀tọ́ tí ọmọ gbà láti ilé òkèèrè wálé ní tó fà á nìyẹn. Torí ẹ̀ ló jẹ́ kó wà violent, ló jẹ́ kó máa da gbogbo nǹkan rú mọ́ra wọn. Now, ìgbà tí èèyàn jọba ilẹ̀ Yorùbá tí ọba àwọn ọba ilẹ̀ Yorùbá ṣe tí ló ń bá wọn ṣe lókè ọya, bẹ́ẹ̀ wẹ̀yìn wò wá ni. Ọdún wo lẹ́nu ni Olúwo sọra rẹ̀ di emir? Ọdún wo lolúwo sọ lórí rédíò wípé àwọn ọba òkè ọya wọn kì í dalẹ̀ ara wọn, àwọn ọba ilẹ̀ Yorùbá náà máa ń dalẹ̀ ara wọn? Lẹ́yìn tá a pariwo pé ah, emir àbó ńlẹ̀ Yorùbá kò ṣẹlẹ̀ rí, Olúwo tún pera rẹ̀ ní emperor, tó tún lọ múra bí àwọn ti South East. Gbogbo àwọn ìwà àbàjẹ́ tó lúwo wò nìyẹn. Now, nígbà tó wá ń ṣe pẹ́pẹ́ fúrú fún màmá yìí náà, wá béèrè lọ́wọ́ ẹ̀, kí ló fẹ́ gangan? Òun ò fẹ́ nǹkan méjì o. Àpèrè Olúwo ti ṣí sílẹ̀ láti bí ọdún 2. Kábíyèsí Aṣírù Ọlátúbọ̀sún, kọ́lọ̀ndẹ̀lẹ̀ fẹ́yàn rí, bàbá yẹn jọba ní 1992, ó wàjà ní 2013. So odidi ọdún 2 ní wo òfin lọ́ba. Wà ní òun fẹ́ ìrànlọ́wọ́ o tó ń fi lè jẹ́ Olúwo o. Àwọn ọmọ ọba tó yẹ káwọn ó jẹ, àwọn ti gbéra wọn lọ ilé ẹjọ́. So woman yẹn bá ní èèyàn tó dáa báyìí, láì mọ̀ wípé Olúwo fi wà pamọ́ ni, ẹ̀já ràn lọ́wọ́. Woman yìí ló gbé lọ sí ọ̀dọ̀ Ọọ̀ni tílé Ifẹ̀. Wọn ò tí ìjọba ń gbà náà, àwọn náà jẹ́ Prince Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì. Wọn lọ bá nìbàdàn. The first day tólúwo kọ́kọ́ máa dé Ìbàdàn, lọ́ba aláìmoore yìí, because dídé tó dé padà sílé kò mú nǹkan kan bọ̀. Ẹ sọ pé mi Àkàndá sọ bẹ́ẹ̀ wípé Olúwo ò mú nǹkan kan bọ̀, kò lówó lọ́wọ́, kò ní nǹkan kan, kò láṣọ gidi lọ́rùn. Mo fẹ́ kó proof ẹ̀, mo fẹ́ kó jáde, kó Olúwo jáde kó proof ẹ̀ wípé irọ́ ni mo ń pa. Then I will come out with evidence. The first day tó kọ́kọ́ máa gán ní Ọ̀ọ̀ni, kó tó kúrò ńbẹ̀, Ọ̀ọ̀ni fún lówó. Ọ̀ọ̀ni fún Olúwo ní ₦2.5 million. Tó bá jiyàn, mú receipt jáde. So gẹ́gẹ́ bí ọmọ ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ tí jápọ̀ àyàtọ̀ jẹ́ ti lọ pariwo owó rẹ̀ lẹ́yìn tó lòun ràn ní lọ́wọ́ yìí o. Ok, nígbà tí wọ́n padà délé, woman yìí ló sá gbé kọ́ Ọ̀ọ̀ni lọ́rùn pé òun fẹ́ kọ́ Ọ̀ọ̀ni ó bá wọn assist ẹ̀, òun fẹ́ kọ́ Ọ̀ọ̀ni ó bá wọn sọ́dẹ̀ èèyàn yóò mórè. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, Honourable Adéòtí wà láyé, kò tí ì kú. Ìgbà tán gbólúwo dòṣogbo ní tí gbogbo àwọn Arẹ́gbẹ́ṣọlá, àwọn àgbo olóṣèlú tán sọ́ngbà yẹn ni wípé abẹ́rẹ́ ní olókun di, kò ní bàbá, kò ní ìyá láyé, kò síbi tẹ́fẹ́ tìrìsẹ̀ sí ilé òdojú wa délẹ̀. Wọ́n ní òní dojú wọn délẹ̀, òní dojú tì wọ́n. Adéòtí wà láyé, kò kú, ẹ lè béèrè lọ́wọ́ wọn. Ok, wọ́n ràn lọ́wọ́ lóòótọ́, orí gbé dórí àpèrè. Dídé tó dórí àpèrè, àṣìlò agbára ló kọ́kọ́ gbé wọ̀ kólúwo tó dórí àpèrè. Let me tell you some things. Mo wí lẹ́ẹ̀kan wípé Olúwo lówó lọ́wọ́ ńgbà tó padà dé. Olúwo tí ń fọ́kà tó ṣe bí ẹni pé ó ṣẹ́kù síbi kan yìí. Ṣé mọ̀ pé ìyàwó ẹ̀ tó lọ́ngbà yẹn, olórí tíì, ó jẹ́ ká mọ̀ wípé Olúwo tálíkà àjẹkú tó ṣọ́ọ̀ṣì lọ. Ó sọ ọ̀pọ̀lọpọ̀ wà àti ìgbésí ayé tí wọ́n ń gbé. Ó jẹ́ ká mọ̀ wípé pákéjì ni bàbá Olúwo ń lò. Ibẹ̀ rí fídíò ibi tó ti ń wégbó tí mo gbé jáde, ẹ rí mosquito net nínú room ọba. Now, like I said, Olúwo yóò lówó lọ́wọ́ ńgbà tó dé.
Débi kó lè afford car. I swear to Almighty God, kò lówó, kò ní mọ́tò. Woman yẹn ló kọ́kọ́ gbé Camry tọmọ wọn lò, tọmọ wọn lò kù náà kọ́kọ́ gbé fólúwò. Ẹ lọ béèrè lọ́wọ́ báyìí, ẹ̀yin ìwò, ẹ sọ pọ́gbẹ́ni Àkàndá ọ̀rọ̀ Awíkonko sọ̀rọ̀ báyìí, because mo fẹ́ kó proof mi. Ló bá pérọ̀ nìkan sọ kó sùn mi. Woman yìí ló gbé Camry fún Olúwo. Ọba fọ̀dọ̀ nílẹ̀ mọ́ o. Ó ti sọ di àjẹǹjẹ tó jẹ ibi tó ti máa kún odù. Ó ti mọ̀ pé bóun bá lọ, òun ní sanwó lọlé. Bàbá ó fún un ní nǹkan. Bí ṣe ń lọ, bí ṣe ń régè, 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 bí ṣe ń tẹ́wọ́ gbowó, more than ₦10 million lolúwo mú kó láàfin lọ́dọ̀ Ọ̀ọ̀ni. Ìgbà tó lúwo máa dé wò padà gẹ́gẹ́ bí ọba tí wọ́n yàn lọ́ba, pé ọba máa kọ́kọ́ yọjú sílé padà, ọba máa kọ́kọ́ wọlé tán, máa wẹ́kọ̀ ọmọ ẹ̀ tìlù ti fọ́n. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀ wípé black jeep tó gbé wọlé, ta ló fún? LS 57 àbí? Ta ló fún? Ọọ̀ni ló gbé fún. Ọọ̀ni ló fún ní ọ̀dìlẹ̀, Ọọ̀ni ló fún ní driver, Ọọ̀ni ló fún láwọn ọlọ́pàá tó tẹ̀lé lọ. Ta ló hẹ̀pẹ́ nìkan? Mọ́tò tó kọ́kọ́ máa gùn lórí àlééfà nìyẹn. Ẹ sọ pé kó lúwọ̀ jáde, kó sọ pé kò rí bẹ́ẹ̀. Dẹ́ẹ̀ ní bá ń béèrè lọ́wọ́ Olúwo pé mọ́tò kejì náà tí yóò gùn lórí àlééfà, ta ló fún? Bó ló ti rí? Ọọ̀ni ló approach Omiṣore, Senator Iyiola Omiṣore kan náà. Bàbá wà láyé, wọn tí kú. Senator Iyiola Omiṣore ló gbé Mercedes Benz fọlúwo. Olúwo tó yà láìmoore, Olúwo ẹnu jáwáyà kan náà tí ń fọ́ káà, tí ń gapá bí ẹni kó sẹ́kù síbi kan. Ilé Ifẹ̀ ló build ẹ̀, Ilé Ifẹ̀ náà ní ń gé ìjà yìí. Níbo làwọn aráàlú wo wà gbà yẹn? Sí wọ́n accept ẹni? Sí wọ́n welcome ẹni? Tí wọ́n welcome ẹ, wọ́n welcome ẹ. Lórí ẹ̀lú náà ṣe máa sọ wípé Fákọ́lò yan lọ́ba, Wọlárẹ́gbẹ́ ló fún jọba. So ó wà very very insulting, ó wà very very disappointing, ó wà very very embarrassing láti yanu pọ̀ngàlà ń gbọdún 8 lọ́wọ́ ni àti kí tó wà ní ipò làgbà. Ìbànújẹ́ lọ́jọ́ orí Yorùbá wí, ayé ọjọ́ orí ọ̀tọ̀, ayé ipò ọ̀tọ̀. King Sunny Adé ó ní bó sọ ọmọdé ló dádé, ká ṣe kábíyèsí fún, ká fi dọ̀bálẹ̀ ha. Bó ṣàgbàlagbà, ó yẹ ká dọ̀bálẹ̀, ká mọ̀ wípé orí aládé mo ṣe bàkádé pẹ́ lórí. Ọba lolúwo bọ̀, Olúwo ti fira ẹ̀ wọ́lẹ̀ látìgbà tó ti ń takò àṣà, tó ti ń takò ṣẹ̀ṣẹ̀ Yorùbá. Torí ẹ̀ ló ti fira, látìgbà náà ló ti fira ẹ̀ wọ́lẹ̀. Now, Olúwo, Kennedy tí mo fi jáde tán fún ọ, torí pé o fẹ́ ká pa àṣà rẹ, o fẹ́ pa àṣà rẹ, torí pé wọ́n attack àṣà, torí pé òun bẹnu àtẹ́lu àṣà. And that is the reason why we will not spare you for any word. We will come, I will surely come against you. Now, Olúwo ń ṣáájò àti jẹ ẹni tí ò lówó lọ́wọ́. Owó ni wọ́n dẹ̀ fi maintain ipò ọba. Bóò ni yóò ṣe maintain ẹ̀? Yóò ṣáájò owó láti ọ̀nà Saudi àti látòkè ọya, yóò máa wọ́rẹ̀kọ́rẹ́. Oríṣiríṣi èèyàn ni ó fẹ́ máa bá ṣe. So now, Olúwo ń claim Muslim. Ẹ̀yin àfáàwò agbé fídíò bí tó ti ń wégbó jáde láàfin. Àwọn kan láàrin yín sọ wípé páàsì ẹni nínú gbó ló wà ní Quran pé kí mùsùlùmí ó máa mugbó, kó máa wégbó. Nínú gbó ló wà nínú Quran? Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bira wa léèrè, ọdún wo la ti ń gbé pọ̀ pẹ̀lú ìrẹ́pọ̀ àti Christian àti mùsùlùmí àti oníṣẹ̀ṣe? Ọdún wo la ti ń gbé pọ̀ pẹ̀lú ìrẹ́pọ̀? Látọdún tá a lè kà, tá a lè rántí, tá a lè sọ́n pa ẹ̀. N tó yà mí lẹ́nu nípa Ilé Ifẹ̀ ó ní pé bó o bá dé palace nísìnyí tí ìṣẹ̀lẹ̀ Odùduwà, láti inú palace tó bá jáde, tó bá wájú, Central Mosque lórí. Tó bá rìn díẹ̀, ó rí ṣọ́ọ̀ṣì. Tó bá rìn díẹ̀, ó rí ilé Ògún àgbáyé níbi tán ti ń bọ̀ Ògún, níbi tí kábíyèsí Ọ̀ọ̀ni máa ń gbádé àrè lọ ní lásìkò tán bá sọdún ọlọ́jọ́. Tìfẹ́tìrẹ́pọ̀ ní gbogbo ìlú fi ń gbé. Tìfẹ́tìrẹ́pọ̀ láfi wà nínú àlàáfíà. Ó ní wọ́n sọ fóun pé kóun wọ́n jẹ́ káwọn abọ̀rìṣà máa ṣe tiwọn. Ọ̀ọ́ni pé torí tó ń try láti sọ náà nìyẹn. Ní tí bàbá ọba sọ ni pé ẹja jẹlẹ́gùn ṣe é, ẹja jólóró sọ̀rọ̀, bó bá ti wo ní nǹkan ní ṣe nǹkan ẹ̀.
Ẹ̀sìn kan kò tako kejì kan ò dí kan lọ́wọ́. Ṣe tiẹ̀ kí n ṣe tèmi, àlàáfíà ó dẹ̀ jọba. The custodian of culture, heritage, culture and tradition ńlọba aládé. Ẹ já béèrè lọ́wọ́ Olúwo, ẹ̀yin ìwé bá ń béèrè, ǹjẹ́ custodian àṣà àti ìṣe Yorùbá lolúwo ọba àwò? Ìwọ ò jẹ̀bi o, ìwọ ò ṣẹ̀ anybody o, because ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí kábíyèsí yìí ń ṣe ń ní òdùn mọ́pọ̀lọpọ̀ yín ná, ṣùgbọ́n tẹ̀ lágbára láti change ẹ̀. Ọba kì í lẹ́sìn, gbogbo ẹ̀sìn pátápátá lọ́ba máa ń ṣe. Aláàfin Ọ̀yọ́ tuntun, Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé, gbogbo orò pátápátá, gbogbo òṣèṣì pátápátá ló ṣe. Mo sì wà lọ́yọ̀ọ́ lánàá, àwọn olóògbé oníṣòro fún gbogbo òṣèṣì pátápátá ló ṣe. Kò pé Christian lòun, kò pé Muslim lòun. So ẹ bá wa, ẹ̀yin ọmọ wo ni mò ń bá wí o? Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ bá ní access sólúwo, ẹ bá wa bẹ́ẹ̀ pé kó tù kánná lẹ́yìn His Imperial Majesty Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì. Èèyàn ju Ọlọ́run níjọ́ kan ní lọ́rájọ́ kan yẹn sí. Ó wu Ọlọ́run ló fòṣùpá jọba o, ìràwọ̀ làgbà lọ́jọ́kọ́jọ́. Mi rò pé kábíyèsí Ọ̀ọ̀ni bẹ́ẹ̀ nìkan du ọjọ́ orí. Business bàbá ni bàbá mójútó, torí pé láyé àtijọ́ ni sọ̀mí ń bẹ láàfin, ní ìsìn gbèrú mi ní ń bẹ láàfin. Àwọn tí ò rí jẹ, àwọn tó nílò ìrànlọ́wọ́ ló kún palace o. Ọ̀ọ́ni sì ṣe bí Olúwo tí ó dìlàjà bọ́ rice sínú nylon. Òdìdí ọba wa jókòó ní wá há nylon rice fáwọn èèyàn lásìkò àwẹ̀, tó ń lọ sọ́dọ̀ àwọn arúgbó, abọ́ rice kan yóò dìnnú ọ̀rá dúdú, yóò gbé fún ọ, yóò kọjú sí fọ́tò, wọ́n ya fọ́tò ẹ̀, wọ́n record fídíò ẹ̀. Ìyẹn kọ́ là ń pè ní philanthropist. Olúwo ọba lè rán èèyàn lọ láti lọ ṣe tí ìbá ṣe ṣe kárí mi. Nsábà ríbi tí kábíyèsí Ọ̀ọ̀ni ti ń gbé nylon oúnjẹ fún àwọn èèyàn pé òkè àsìkò àwẹ̀rí o, ẹ record mi o, ẹ ya fọ́tò mi o, ní mo ń ṣe yìí o. He doesn't need it. So gbogbo Ilé-Ifẹ̀ ló ń sọ̀rọ̀ o, because inú any one of us ò dùn sí nǹkan tó lúwo ń ṣe. Ṣùgbọ́n gbogbo ajá tó bá gbóni lọ́nà ọjà kọ́ là á dá lóhùn la fi ṣe tẹ́lẹ̀, torí gbogbo nǹkan tí èèyàn bá ṣe náà kọ́ la máa dá sí. Abilé pé life tiẹ̀ ní bó bá ṣe wù ú ló lè ṣe malẹ̀ ẹ̀. Ìgbà wo kó fi tẹ́lẹ́dẹ̀ jẹ sàárì. Ẹ wo Olúwo láti ìgbà tó ti dépò ọba, kò tí ì sẹ́ni tí ò ti bàjá. Ó bá ṣe ṣe ṣe, ó bá wọn máa mú jà tó ní wọn jẹ́ kó òun ó pèrún yídì. Ọba ni ó láàfà lòun ń gbọ́dọ̀ líìdì irun sáà ni, bóyá yóò ti máa bá wọn fà á nísìn ní yídì. So gbogbo àwọn nǹkan tí Olúwo ń ṣe, ó kù díẹ̀ káàtó gẹ́gẹ́ bí ọba. Eléyìí tó dẹ̀ sọ wípé Ọọ̀ni ń sọ pé kán gbìyànjú láti yọ kúrò ní ipò, ó fẹ́ dethrone òun. Ká béèrè lọ́wọ́ Olúwo, ṣé Ọọ̀ni fẹ́ jẹ Olúwo mọ́ Ọọ̀ni ni, àbí Ọọ̀ni fẹ́ da Ìwó papọ̀ mọ́ Ilé-Ifẹ̀? Meanwhile, Ọọ̀ni gangan náà ni ọ̀jẹ̀ kan ti dethrone Olúwo. Kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀? Ẹ wà àwé àná o, ọdún bíi mélòó kan sẹ́yìn tó gbá kábíyèsí agbowó ọ̀gbá gbà létí tójú fi bẹ́ tán gbé síta lórí social media ńgbà náà. Gómìnà sọ̀rọ̀, gbogbo àwọn ọba náà ń pàdé wọn náà sọ̀rọ̀, gbogbo òlú ló fárígá, wọn gbọ́dọ̀ yọ Olúwo kó lórí àpèrè ni. This same Ọọ̀ni ló defend Olúwo, ló gbèjà Olúwo, ló sọ pé kí wọ́n fi lẹ̀ náà fi suspend ẹ̀ fóṣù 6 lásán. Oríṣiríṣi àwọn nǹkan àrífín ló ti ṣe sọ̀rọ̀ ni. Tígbà tán kí lóde tí ọ̀dáhùn ni tíbẹ̀ gbọ́ bí fídíò kan tó ní ti fi ṣàwàdà ń gbé mo lọ kólúwo, Olúwo dá mi lóhùn, ṣé tá a bá kí n bá iṣẹ́ tún máa dáhùn? Bàbá sọ pẹ̀lẹ́rìn, ó ní ò fẹ́ wàhálà, kò fẹ́ ìjàngbọ̀n rárá rárá, àlàáfíà ìrẹ́pọ̀ náà lọ́ba dé ẹyẹ ní Ògúnwùsì dìdání. So Olúwo ní heart fún àwọn tí ń fún lówó, láti àwọn ẹlẹ́sìn. Èmi rò wípé ó yẹ kó fi benefit life àwọn èèyàn wo ni, kì í ṣe láti flaunt cash, kì í ṣe láti flaunt ilé. Ó máa jẹ bẹ̀rẹ̀ tí wàbí àyà ni máa ń ṣe bẹ́ẹ̀. So Olúwo kọ́ ló ran Ọọ̀ni lọ́wọ́, Ọọ̀ni ló ran Olúwo lọ́wọ́. Ìbéèrè tí mo béèrè, ẹ má gbàgbé o, tí mo ń fẹ́ kó Olúwo dá mi lóhùn o. Ọkọ̀ tó gbé wọ̀ wó gẹ́gẹ́ bí ọba, ta ló fún? Tọ́ba lọ́ọ̀ ní kọ́kọ́ wá sọ.
Ọkọ̀ kejì tó lò lórí àpèrè, ńbo ló ti rí i? Tó bá ní Senator Iyiola Omiṣore kọ́ ló gbé fóònù, kó wá sọ. Ọ̀gẹ̀dẹ̀ wá wo kòkó yè tán, ó digi burúkú lójú Olúwo. Yorùbá ní bóge ọjà lé ọyẹ kó gbé ń tọ́yẹ. Yorùbá ní bẹ́ẹ̀ kò rọ́ ṣoge, ọyẹ kọ́ wẹgbẹ́ lórí sá. Ọ̀ọ́ni kì í ṣe rọ Olúwo kékeré kọ́ ni bàbá fi jọmọ lọ. Lóòótọ́ kò sẹ́ni tí nǹkan rí òwò. Orí adé tún ń pètè àrán, orí adé àrán ń pètè àtijọba. Ẹni bá wá jọba tí tó ń gbọ́ àwòrán, kí ló fẹ́ jẹ? Yóò jẹ́ gbákejì Olódùmarè ni. Ipò Ọọ̀ni, ipò Aláàfin, ìgbàkigbà tí wọ́n bá jẹ́, orí erin ni. Ìbá àjẹgbà òjò, ìbá àjásìkò ẹ̀rùn, lè rin bímọ tiẹ̀ yóò tóbi ju ọmọ ajá lọ. Tó kí kálukú gba kádàrá bíi táyà mọ́tò wọn sí. This should be the last time tólùwò máa jáde láti accuse Ọọ̀ni níta gbangba. Ẹ jẹ́ kí kálukẹ́ mọ́ lọ lẹ́mọ́ káfíń ọlọ́ láfi kí kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ìdòwú ìṣẹ́rù ìbejì lóòótọ́, kàkà kíkìnì wọn sàkápò ẹkùn, kí kálukú sọ dẹ tiẹ̀ lọ́tọ̀. Gbogbo nǹkan tó lùwò ń ṣe torí páàkì ń sọ máa wò ó ní ó jẹ́ ká dá sọ́pọ̀lọpọ̀, because I believe pé eégún fégún, òòṣà fòòṣà, bó bá ti wo lóró ní kó ṣe nǹkan ẹ̀, bó ṣe wà àwọn aráwọ̀ nìyẹn, wọ́n ṣàgbà bẹ́ẹ̀, wọ́n bá nílùú mùsùlùmí làwọn. So àánú Olódùmarè ò ní fẹ́ nìkan kan wá lẹ̀ o. Gbogbo àwọn tó ran Olúwo lọ́wọ́ ló ti fojú wọn gúngi. Ìyá tá à ń sọ wípé wọ́n ràn lọ́wọ́ tó fi dépò, ṣé nǹkan jọ wà, ṣé wọ́n nǹkan jọ wà láàrin àwọn àti Olúwo mọ́ ní ó ti dojú wọn délẹ̀. Ńlẹ́ fi Olúwo tí fi ń ṣiṣẹ́ lásìkò gbà lọ́pọ̀lọpọ̀ àsìkò, torí bórí màmá yìí máa jà, torí ìyá yẹn ń jà ń jà, tó sì máa jà gan gidi, torí pé Olúwo àfibisólóore ni. Wọ́n dẹ̀ sọ pé òun yìí sábibisólóore, òun máa ń rántí àwọn èèyàn tó bá ṣe ń lóore. Sọ wá rántí báyìí, ọba Abdulrasheed Adéwálé Àkànbí, sọ rántí Àkàndá ló rọrọ̀ lẹ́nu bíi tejò, ó tán lẹ́nu ó kú kú ọmọdé tèmi o. Ọ̀rọ̀ tó bá dáni lójú kì í kọ́ni létè. Mo ṣèwádìí ìjìnlẹ̀ mi dáadáa ló jẹ́ kí n jáde láti wá question, láti wá face Olúwo. Yorùbá ní sábà rí bí ogun àìjagun. Mo rí di èyí dáadáa. Bólúwo bá wá pérọ̀ ni ẹ pé mi Àkàndá ní kó jáde kó wá deny. So ọwọ́ tí ń fún lóúnjẹ ní ń gé jẹ. Ẹ gbàgbé first day, mo ní first day tó kọ́kọ́ fojú kan Ọọ̀ni, ₦2.5 million ló mú kó mẹ́. Tó bá nírọ̀ ni mo fún receipt. Àánú Olódùmarè ní fi ń sílẹ̀ gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Ẹni rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ o. Òní lọ́jọ́ ìsinmi, ìsinmi ayọ̀ láṣẹ o. Bákan náà, gbogbo ẹ̀yin mùmìnì àti mùmìnà òdodo, ìbànújẹ́ ò ní wọlé yín. Ẹ pẹran káwọ́ wá jẹran o, bá a ṣe jẹ lọ́dọọdún nù, a tún jẹ tọdún yìí. Ẹ pàgbò, mò ń bọ̀, ìmí Àkàdá ń bọ̀. Kí nǹkan rèé wẹ̀ ní kí n bóde, kí n máa tojúlé dójúlé jẹran, kí n máa jẹran ọdún káàkiri. I love you all. Ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn Islam. Àwọn èèyàn kan lọ sọ dẹ̀sìn jàgídíjàgan. Naturally, gbogbo ẹ̀sìn pátápátá, ọwọ́ èèyàn ilẹ̀ rárá ló ti wá, ṣùgbọ́n ẹ̀sìn help wa ńlẹ̀ Yorùbá jọ̀ọ́ká ní ọ̀sẹ̀sìn rárá ni. Ọlọ́run ló máa táwọn irú àwọn olúwo Yorùbá máa ṣe. Well, ọ̀nà àánú Olódùmarè ò ní fẹ́ nìkan kan wá sílẹ̀. You say what? Kí lè sọ yìí? Kí làwọn èèyàn sọ? Ó dà pé àwọn èèyàn ń sọ̀rọ̀ kan bí. Okay, ilé ni I'm from Iwo, we like what is doing. Ẹ máa ẹ like, ẹ like, ẹ gbọ́dọ̀ like ọba mugbó. Ẹjọ́ máa mú nǹkan ẹ̀kọ́ máa gbé gbogbo ẹ̀ náà lọ́jọ́ máa sùn níta gbangba. Ẹ̀rí nǹkan ọmọ ẹrú. God bless you. Awikonko, I saw you in Oyo yesterday. God bless you jàre. God bless you. Ẹni mọ̀ bànújẹ́, ẹni mọ̀ ṣe, ẹni mọ̀ kúrò. Now, ilé mi ń pè mí, mọ̀ ń lọ. Àánú Olódùmarè ní fi sílẹ̀. Akúsinmi òní, akú ọdún ìtúnu àwẹ̀, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láṣẹ lókè pẹ̀. God bless you. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, ẹ tó kúrò mbẹ, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV. Tẹ́ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ̀yà sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọ́ mi o. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì. Àjò àṣẹ o.
Olúwo, ó mà ṣe o. Gbogbo èèyàn ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ jájọ fetí gbéyàwó ọ̀rọ̀. Tá a bá ní àfi wèrè lẹ̀ kó sòkú ìyá ẹ̀ bọ́ bá ṣe wù ó lè sún jẹ, òórùn rẹ̀ ò sì ní já gbádùn ládùúgbò. Tá a bá ní gbogbo yánmọyànmọ tí Olúwo ń ṣe yìí, tá a bá ní ká yọ̀ǹda rẹ̀ pé kọ̀ọ̀kan wá, ó ṣeé ṣe kó padà pa ìran Yorùbá la léyìí títí tí ń para Yorùbá la, torí tírú Olúwo bá lọ rèé pé méjì mẹ́ta mẹ́rin lẹ́ẹ̀kọ́ tó jíire, ó ṣeé ṣe kí àṣà àti ìṣe ìran Yorùbá parẹ́. Ọmọ Yorùbá ò sì ní lajúlẹ̀ kí tàlùbọ̀ kókó wọ̀.
Lóòótọ́ ẹnu ọmọ ọ̀gbà yápàdé mọ́, àmọ́ tá a bá ti wá rí ọba tó so yangan mọ́dì, ó da láwàdà di ẹnu àwa náà wà ní tẹ̀tì láti máa mú ṣe láti máa dàgbàdo fún kírú wọn máa rí jẹ. Olúwo, ìjọ kìíní àná tẹ́ jọba, èmi ò rò wípé ìlànà mùsùlùmí àbí ìlànà Kìrìsìtẹ́nì lẹ́lò nínú ìpẹ̀bí. Ìṣẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀ yìí, mo ti ń sọ tipẹ́. Gbogbo èèyàn ló mọ̀ wípé ọba tí ọba jẹ ní ìlú Ìwó yóò tan fìtílà olójú 16, yóò gbé dání báyìí. Kábíyèsí Olúwo, ìgbà tí wọ́n gbé fún yín ká gbé dání, èé ṣe tẹ́ ẹ̀ lámọ́lẹ̀, èé ṣe tẹ́ ẹ̀ kọ̀ kẹ́ ẹ sọ wípé ntọ́lódùmarè rán ẹ̀yin ni wípé ká ẹ pa gbogbo tí ń jẹ́ ìṣẹ̀ṣe run? Ó ṣe wá jẹ́ wípé ewé àkókò náà fi máa yín létí, tí kì í ṣe tẹ̀síbíyù, tí kì í sì ṣe pé wọ́n ya ìkan nínú àyà Kùránì náà fi kọ́ yín létí. Kábíyèsí, tá a bá ní aka irú inú ẹrú àbàjẹ́, ẹ hùwà gẹ́gẹ́ bí ọmọ ọkọ ọ̀ràn Yorùbá, ẹ ń hùwà gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ wípé ìran yín mìíràn ni, torí wọn ọ̀fẹ́ pè yín lórúkọ tí ó yẹ kí n pè yín. Ẹ ṣèṣe ẹni tí ìwà ọmọlúwàbí ń bẹ lára rẹ̀. Ó sì jẹ́ ohun ìbànújẹ́ wípé gbogbo lọ́ba lọ́ba lóyè lóyè lẹ́ẹ̀káàárọ̀ òjíire wọ́n sì wò yín tẹ́ sì ń dáwọ́ èrè ṣe wọn sì sọ̀rọ̀. Kábíyèsí Olúwo, ẹ ti gbàgbé pẹ́yìn náà ní jò ní ẹ̀yin náà lẹ́yọ ẹ̀sẹ̀ tí odidi ọba aládé tẹ́ gbá odidi ọba aládé lẹ́sẹ̀ lójú.
Okay, so let me So let me bust your bubble.
No, banter aside.
With the Ikorodu said, I think in the
Aládé tẹ́ gbá odidi ọba aládé lẹ́sẹ̀ lójú, ẹ̀yin yìí náà ni. Ó ti wá jẹ́ tó jẹ́ wípé gbogbo ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn yín. Ó ṣe jẹ́ wípé gbogbo ìlànà tí ẹ̀yin ń gbà ní láti dojú àṣà àti ìṣe ìran Yorùbá délẹ̀. Kí ló dé? Tí a bá ń pè èèyàn lóní fún ràdàràdà, ìbá máa dá kírú ẹni bẹ́ẹ̀ ọ̀pà fún ẹ̀ mọ́. Olúwo, kí gangan lẹ fẹ́ gbà nínú ká máa dì mí ní ìṣìyìnran Yorùbá? Èló wọ́n sọ fún yín lórí wípé kẹ́ ẹ bà ìran Yorùbá jẹ́? Bẹ́ẹ̀ náà lẹ mú ọmọ núpé tẹ́ ẹ fi jẹ mufti, tí ìyá wa ń hùwà bí ẹranko, tí ń ṣèṣe ẹranko láàrin èèyàn. Olúwo, ó mà ṣe o, àmọ́ ọ̀rọ̀ yín ò fi gbogbo ara dùn mí. Bá ti rí ọba tí ń wégbó, tá a rí ọba tó sọ igbó dóúnjẹ, irú ọ̀rọ̀ wo ni irú ọba bẹ́ẹ̀ fẹ́ sọ? Irú ìwà wo ni irú ọba bẹ́ẹ̀ fẹ́ hù tó lè jọ wá lójúmọ́? Torí a nígbàgbọ́ wípé ọ̀pọ̀ ọ̀gbà tẹ́ ẹ bá ti sọ̀rọ̀, ẹ ti wà alright ni, ẹ ti gbé kinní yìí náà ni, ẹ ti mú yó débi wípé ẹ kì í rò dáadáa kẹ́ ẹ tó sọ̀rọ̀. Kùránì gan ní ká wo àwọn qualities lára àwọn aṣíwájú tá a bá fẹ́ tẹ̀lé. Olúwo, kí ni qualities tá a lè wò lára yín gẹ́gẹ́ bí aṣíwájú rere? Ó mà ṣe o, tá a bá nírú ìlú Ìwó ni ó ní ọba amúgbó, yóò yà wá lẹ́nu. Tá a bá ní ìlú Ìwó ní ìdààmú ìran Yorùbá ni ó ti gbópọn jù, á nírọ́ ni. Torá nígbàgbọ́ nínú Ìwó wípé ọmọlúàbí tààrà olópọ̀ nílùú Ìwó. Èé ṣe níbo lẹ ti wá rí Àkànbí Ràṣídì tẹ wá fi jọba Ìwó? Ọba kan ṣàlàyé ọ̀rọ̀ Olúwo, ó kò fi tìyà ìbò láti máa ń pè kọ́ sọ́kù. Ó jẹ́ yé wa wípé gbogbo ìtàn àrọ́bá tí wọ́n máa ń sọ, àrọ́bá àtàn ni àwọn àlọ́ àpamọ̀ nìtàn tí tẹnu yín jáde. Nínú Ìwó tẹ́lẹ̀ tíjọba tẹ́ ń pera yín ní Imperial Majesty, ó lójú ọba tí ń bá yín ṣe. Olúwo òkè kò bá yín ṣe. Kí ló fà á? Látàrí ìwà ránranrun tí ń bẹ lọ́wọ́ yín ni. Báwa Yorùbá bá wá dákẹ́ náà sọ̀rọ̀, kì í ṣe bá kú lórí, kì í ṣe bá yọ̀dẹ̀, kì í ṣe bá yakoko mẹ́kọ̀ọ́, torí wípé àkúnlẹ̀ kàyíkọ́ba tó níláárí. Inú wa dẹ̀ ti dùn, ilẹ̀ Oòduà ti pé, àwọn ọmọ Odùduwà ti sárájọ́. Kábíyèsí His Imperial Majesty Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́ Adékíní, wọ́n ti wà lórí ìtẹ́ gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́. Tí wọ́n bá wá bí yín dá tẹ́ ẹ tó bẹ́ẹ̀, ẹ sọ̀rọ̀ sórí àpèrè Aláàfin. Sẹ́yìn mọ̀ pé lè ń tọ́ lọ nígbà bàbá mi ikú bàbá yèyé ọba Lámídì Ọláwọlá Àtàndá Adéyẹmí kẹta tí ń bẹ láyé, ẹ sọ díẹ̀, àmọ́ lélẹ̀ yìí tẹ́ bá tó bẹ́ẹ̀, ẹ jẹ́ á gbóhùn yín. Ọ̀rọ̀ yín ọ̀jọ́ mi lójú. Ọmọ tí bá ti ń fìpá jí bàbá rẹ̀, kílẹ̀ tó ń retí lọ́wọ́ irú ọmọ bẹ́ẹ̀? Ẹ mú ojú Ọ̀nìrìṣà, ẹ fi ń gbolẹ̀ ní gbàgede.
Bẹ́ẹ̀ bá ní gbogbo ọmọ Yorùbá bá ní Ilé Ifẹ̀ láti wá, ọ̀wọ̀ tó tọ́ àtèyí tó yẹ agbọ́dọ̀ bọ́ fún Ọ̀ọ̀nìrìṣà tó jẹ́ àrólé Oòduà. Bóyá ó kéré sí yín lọ́jọ́ orí ni o, àbẹ́ lówó jùlọ àbí kan, àmọ́ àpèrè tí ọba Babátúndé Ẹniìtàn Adéyẹyè Ògúnwùsì tó jókòó sí yẹn, àpèrè baba ńlá baba wa ni tí í ṣe Odùduwà. Tó bá ti wá rí bẹ́ẹ̀, ó di dandan kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ ẹ pọ́n ọba Ẹniìtàn lé. Ẹni tí ọba pọ́n ọba Babátúndé Ẹniìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá the second, ẹni tí ọba pọ́n lé yóò rí ìbínú Olódùmarè, yóò sì rí ìbínú gbogbo ọmọ kóòtù òjíire. Olúwo, ẹ ti pàdánù àpọ́nlé tí ìran Yorùbá ọba fún yín. Ẹ̀yin náà lọ́ba àkọ́kọ́ tó kọ́kọ́ pọ́ta gbangba-gbàngbà tẹ́ ẹ lẹ́ẹ̀ support Sharia law. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ló kan ìran Yorùbá pẹ̀lú Sharia court? I don't know bóyá ẹ̀ẹ̀ka tí ẹ ní ká mọ̀. Irú ìlú wo láti ní kí a máa lo Sharia court? Kí ni wọ́n ní ká lò ń bẹ̀? Under the constitution, wọ́n ní ìpínlẹ̀ tí Mùsùlùmí bá ti pọ̀ jùlọ ni wọ́n lè lo Sharia court. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, lẹ́ẹ̀karọ̀ òjíire tíá. Ẹ̀sìn mẹ́ta là ń practice. À ń practice Islam, à ń practice Christianity, a dẹ̀ ń practice ìṣẹ̀ṣe as traditional worshippers. À ń bọ Ṣàngó, à ń bọ Ọya, à ń bọ Ògún lákàyé, à ń bọ Èṣù Ọ̀dàrà, à ń bọ Ọ̀ṣun Òṣogbo. Kí ló wá dé tólúwo Ràṣídì èéṣe tó wà nínú ọba tí ń kàdánwò bá ran Yorùbá? Èéṣe, kí ló dé tó jẹ́ wípé olórí aládánwò ni ọ́ ń kàdánwò bá ran Yorùbá? Mo bá fi fídíò kan hàn yín kẹ́ ẹ gbọ́ pálapàla tí ọba Olúwo ń sọ. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ni o, kẹ́ ẹ sì rí wò bí ìran, torí pé ó ti dójú ẹ̀, ó ti débi olóògùn ti gbé ń sábà yìí.
Mo kí gbogbo ọba nílẹ̀ Yorùbá, pàápàá àwọn paramount rulers. Àwọn paramount rulers làwọn tá à ń pè ní àwọn ọba tí wọ́n ń fi ọba jẹ.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ lódò.
Bẹ́ẹ̀ tèmi náà wà nínú wọn. Olódùmarè, ọba àjíkí, Ọlọ́run àwọn bàbá wa, òun ni ó rán mi sí gbogbo ọba. N tó dẹ̀ ní kí n bá wọn sọ òun ni wípé òun lọ́ba o, òun ni kábíyèsí, òun ni òun fi ọba àwọn àwa ọba yìí, òun lòún fi wá jẹ, òun lòún yàn wá látọ̀run ká di ọba. Táwọn èèyàn bá ṣẹ̀ wá rí pé èèyàn dọba, wọ́n ṣẹ̀ rí láyé, ṣùgbọ́n Ọlọ́run ọba ti yàn wá látọ̀run. Ó ní àwa ní àrólé òun lórí ilẹ̀, kí gbogbo ọba Yorùbá kan jẹ́ àrólé Olódùmarè. Ègún ni tí ọba tó bá ń bọ̀rìṣà.
Ṣé ń gbọ́ wèrè?
Orúkọ Ọlọ́run ti wà lára gbogbo ọba ni òun fi ní kí wọ́n máa kí ọba Yorùbá ní kábíyèsí. Tá bá ń kí ọba ní kábíyèsí, òun ni Ọlọ́run fi rólé ní ìlú yẹn gẹ́gẹ́ bí Ọlọ́run. Táwọn èèyàn bá ń wá Ọlọ́run, kan wọ pálásì lọ.
Ṣé ẹ gbọ́? Àbẹ́ ẹ gbọ́? Bóyá ká tó play ọ̀rọ̀ evangelist Rashidi Àkànbí Olúwo kẹ́ ẹ tuntun gbọ́.
Mo kí gbogbo ọba nílẹ̀ Yorùbá, pàápàá àwọn paramount rulers. Àwọn paramount rulers làwọn tá à ń pè ní àwọn ọba tí wọ́n ń fi ọba jẹ, àwọn lágbára bẹ́ẹ̀. Tèmi náà wà nínú wọn. Olódùmarè, ọba àjíkí, Ọlọ́run àwọn bàbá wa, òun ni ó rán mi sí gbogbo ọba. N tó dẹ̀ ní kí n bá wọn sọ òun ni wípé òun lọ́ba o, òun ni kábíyèsí, òun ni òun fi ọba àwọn àwa ọba yìí, òun lòún fi wá jẹ, òun lòún yàn wá látọ̀run ká di ọba. Táwọn èèyàn bá ṣẹ̀ wá rí pé èèyàn dọba, wọ́n ṣẹ̀ rí láyé, ṣùgbọ́n Ọlọ́run ọba ti yàn wá.
Ṣé ń gbọ́ wòlíì?
Ó ní àwa ní àrólé òun lórí ilẹ̀, kí gbogbo ọba Yorùbá kan jẹ́ àrólé Olódùmarè. Ègún ni tí ọba tó bá ń bọ̀rìṣà. Orúkọ Ọlọ́run ti wà lára gbogbo ọba ni òun fi ní kí wọ́n máa kí ọba Yorùbá ní kábíyèsí. Tá bá ń kí ọba ní kábíyèsí, òun ni Ọlọ́run fi rólé ní ìlú yẹn gẹ́gẹ́ bí Ọlọ́run. Táwọn èèyàn bá ń wá Ọlọ́run, kan wọ pálásì lọ.
Now, ṣé Rashidi nìkan lọ́ba Gbẹ̀sìn ńlẹ̀ Yorùbá ni. Torí ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin náà ẹ dákẹ́, ẹ̀ wí nkẹ́kẹ́ sọ̀rọ̀ Rashidi. Ọba Ghandi Ọláoyè Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ is a redeemed pastor, a devoted Christian. Láti jọ́ tí bàbá yìí ti jọba, ìjọ kó gbogbo àwọn òrìṣà kúrò nínú ààfin Ògbómọ̀ṣọ́? Ìjọ ya ẹ̀sìn kan nípọ̀sìn? Kí ló wá dé tí Olúwo wá sọra rẹ̀ di yàmàyàmá sí wa lọ́rùn, tí ẹ̀yin ọba aládé ìran Yorùbá ẹ̀ sì dákẹ́? Sẹ́nu Olúwo ń bà yín ni. And let me tell you, the government of Osun State, sáà rí wípé Olúwo fẹ́ incite a religious crisis ní ẹ̀ẹ́dẹ̀lẹ̀ call it to order tó tóbi jù ìjọba lọ ni. Ṣé Olúwo tó tóbi jù jọba lọ ni? Let me look for this video whether I'm gonna see it. Ibi tọ́rọ̀ wọn tó ti wá gbogbo ara tó jọ mí lójúmọ́ tí mo fi ti wò wípé pé tán ó dàbí nǹkan. Ẹ jẹ́ n wá fídíò ọ̀hún bí n bá lè rí. Ó dẹ̀ yẹ kí n rí. Ó yẹ kí n rí.
You dey okay, you dey alright, are you sure?
Ó rèé, òun gan kọ́, òun kọ́ yìí, òun kọ́ yìí tí mò ń wá kọ́ yìí. Ebi a ti ń sùn nídìí ètò tí a ń ṣe àná, àwọn organize program, àwọn náà wọ́n sùn lọ ó nìyàn. Àmọ́ ibi tí wọ́n ti bá wọn wé igbó tààrà, tí wọ́n ti ń wé igbó fúnra wọn ni mo fẹ́ fi hàn yín. Olódùmarè ó jẹ́ ń rí. Olódùmarè ó jẹ́ ń rí. Olódùmarè ó jẹ́ kí n rí. Olódùmarè ó jẹ́ ń rí. Olódùmarè ó jẹ́ ń rí o. Èmi àti ń wégbó tí wọ́n ti ń wé fúnra wọn. Kí Ọlọ́run Olódùmarè kó jẹ́ kí n rí. À, mo rí o. Ó rèé, ẹwọ́ bá ti ń sọ̀rọ̀. Olúwo lẹ́ ń wò yẹn ti ń wégbó nítorí Ọlọ́run. Ẹ̀yin ará Àwó, ẹ̀rọ bá yín bí Igbólabí of Ìwó land. Ẹ̀ẹ́dẹ́rẹ́ wọ́n fi tọ́ mú gbó. Ọ̀rọ̀ wọ́n wà lọ́ba ilé ìsọ tí ọjọ́ á lójú o. Ọba amúgbó. Olúwo, ẹ lọ sagbéjẹ́ mọ́wọ́ kẹ́ má bàa rí ìbínú Ọlọ́run. Ifu Kùránì kan sọ fún yín ní abudulakundinukum waliyadin, ẹ̀sìn ọ̀fàjà. Olúwo, sí ẹ̀sìn rẹ yá ṣe tiwa, mọ́ wàá fi tiwa, mọ́ wàá fi ẹ̀sìn rẹ fi kọ̀ndẹ́mù tiwa. Àbọ̀ ọ̀ka kéwúdé bẹ́ẹ̀ ni. La abudulakundinukum waliyadin, ẹ̀sìn ọ̀fàjà. Ọ̀gbọ́dọ̀ bá ẹ̀sìn kan jẹ́ fún kan, ànábì ọ̀kọ́ wa bẹ́ẹ̀. Wọ́n á lè ti rí tiẹ̀ alákàwé bíi Kùránì. Olúwo, ẹ̀sùn wí agbẹjẹmọ́wọ́ o. Ìyẹn ló jẹ́ olórí ọ̀rọ̀ Olúwo. Ẹlẹ́ẹ̀kejì, ìlọ̀rọ̀ àwọn Fúlàní darandaran darandaran yìí. Ẹ wo orú eléyìí. Mò ń bọ̀. Mò ń bọ̀ o. Mo fẹ́ fi fídíò yìí hàn yín ni. Ẹ wo nǹkan níbi oko olóko. Ẹ wò ó. Ẹ wo àgbàdo bó ṣe green lọ. Ẹ wò bí wọ́n ṣe da màálù wọbẹ̀. Ẹ wò bí wọ́n ṣe jẹ́. Ṣé ẹ ti rí? Irú Olúwo amukun mọ́gàrí, òun ò rí wẹ́lẹ́ kó kọ̀ǹdẹ́mù ẹ̀ wípé táwọn ará bí ń ṣe ọ̀dà. Ìlànà wo lẹ́yìn lọ́balọ́ba lóyè lóyè ń gbà láti dẹ́kun irú nǹkan báyìí? Ẹ̀yin náà wò ó, ṣé n tó bójú mu ni? Ṣé ẹ ti rí gbogbo àgbàdo yẹn bó ṣe green tó lọ́wọ́ òjò tó rọ̀, wọ́n sì da màálù wọbẹ̀, wọ́n dẹ̀ bà gbogbo oko yẹn jẹ́ tán pátápátá. Ṣé ẹ ti rí? Ẹ ti rí? Wọ́n dẹ̀ bà gbogbo oko jẹ́ pátápátá. Ṣé wàhálà àtàgbẹ̀ ẹnìkáwò ni? Tẹ́ ẹ̀ bá gbàgbé eléyìí náà, ẹ mọ̀ pé ṣé ti rí ẹ̀gẹ́ ẹlẹ́gẹ̀ẹ́ nílùú Ògbómọ̀ṣọ́.
Ṣètìrí bí wọ́n ṣe ń wú ẹ̀gẹ́? I'm very sure pé tí wọ́n bá rí àwọn èèyàn wa, tí wọ́n bá bá àwọn ìyá wa, bàbá wa nínú oko yìí, wọ́n pa wọ́n. Àmọ́ wọn à ní ṣe fídíò rẹ̀. Wọ́n wá ṣe fídíò orú eléyìí sódà tó wọn máa Yorùbá bá àtáàkì wọn, tí wọ́n bá pa màálù wọn, wọ́n wàá fẹjọ́ sùn jọba. Ṣètìrí kéèyàn dá dúró màálù ìwọnú oko olóko, kẹ́ẹ̀sì bá gbogbo ẹ̀ jẹ́. Ẹ̀yin náà wo, ẹ wo ẹ̀gẹ́ yẹn bó ṣe rí bọ́ọ̀kùà bọ̀kùà. A dẹ̀ ń pariwo, ẹ̀yin ọba wa, ẹ̀yin ọba, ọ̀nà wo lẹ̀ ń gbà láti bá wa dẹ́kun ẹ̀? Nítorí ló mọ̀ láyé tiẹ̀ ẹni wọ́n máa sọ̀rọ̀ ẹ̀sìn. Ìmọ̀ Kùránì ìdá ẹlẹ́ǹkà yìí náà sọ fún yín pé afọlá ata akinuna, ẹ̀yin onílà aka ìlọ́lọ́mọ ń bá sọ̀rọ̀, kì í bómùgọ̀ èèyàn amọ̀kọ mẹ́kọ̀ọ́ tó rí rí òpé amúgbó kì í bá wọn sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó bá sọ, ó fẹ́ kẹ́ ẹ gbọ́ lágbọ̀ọ́yé ni. Ẹ̀yin ọba wa, ìgbésẹ̀ wo lẹ̀ ń gbé? Àwọn gẹ́gẹ́ bí ọmọ yín àti gbẹ̀gbésẹ̀. Àmọ́ ṣé if at the end of the day tí ọlọ́pàá àbí ìjọba bá kó àwọn ọmọ tí ń forí lakú fún àyí, ǹjẹ́ yẹn ọba yìí ṣe tán láti dúró láti sọ wípé lóòótọ́ àwọn ọmọ wọ̀nyí, ìjà ìran Yorùbá ló ń gbè? Ẹ dá wa lóhùn. I want an answer to this. Ọ̀nìrìṣà àrólé Oòduà, ǹjẹ́ bí Fúlàní ṣe ń pa wáyìí tí wọ́n bá gbogbo nǹkan jẹ́ yìí, ǹjẹ́ tí ọmọ Yorùbá bá wá retaliate tó wá di wípé ọwọ́ ọ̀ràn Yorùbá dùn wọ́n, tí wọ́n wá kó ọmọ Yorùbá sí gbàgà, ǹjẹ́ yìí ọba wọ̀nyí, ǹjẹ́ ẹ ṣe tán láti gba ọmọ Yorùbá lẹ̀ lọ́wọ́ ìjọba wípé ìjà ìran Yorùbá ni wọ́n ń gbè? Bí ṣe bá ń jẹ légbò, àní gbáriwo. Tẹ́lẹ̀gbò bá wá ń jẹ sísìn, ariwo ọ̀wà pọ̀, ariwo pọ̀. Ìgbésẹ̀ wo lẹ̀ ń gbé? Ìlànà wo lẹ̀ ń tọ̀ kalẹ̀, ń là kalẹ̀ fún wa tá a lè tọ̀ láti dákun nǹkan burúkú wọ̀nyí? Adúpẹ́, and I keep on saying it, lọ́wọ́ àwọn tó volunteer ara wọn lẹ̀ láti máa dáàbò bo ilẹ̀ Yorùbá. Àmọ́ if at the end of the day or mistakenly àbí nǹkan kan tí wọ́n wá irú ìtàn ṣe fọlọ́yè Sunday Igboho tó fi jẹ́ wípé ọ̀pọ̀ ẹ̀yìn ọba ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ṣe ṣe rèé, kọ̀sẹ́ni ọ sọ̀rọ̀. Tí irú ẹ̀ bá tó wá fẹ́ repeat ara ẹ̀, ǹjẹ́ ẹ ṣe tán láti bọ́ ta gbangba gbàgbà wípé ìran Yorùbá ní àwọn wọ̀nyí ń jà fún? Láàrin èmi àti yẹ̀yìn ọba Yorùbá, òpò ní kòkó nínú ọmọ mọ́nú, olóṣèlú kankan ò ṣe wá, ẹ̀yin ọba gẹ́gẹ́ làdánwò wa. A bá ń parọ́ fúnra wa lókun, olóṣèlú wo ló ń ṣe wá? Olóṣèlú wo ní fìyà jẹ wá? Olóṣèlú wo ní òjà lọ́nà lọ? Ẹ̀yin ọba wọ̀nyí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ọba tá a ní tí ìbáṣà sì sọ wọ́n lé ní 100. Baálẹ̀ tá a ní nílẹ̀ Ìbàdàn wọ́n lé ní 5,000 nílẹ̀ Ìbàdàn. Ká tó wá sọ̀yọ́, ká tó wá sọ ibikíbi nílẹ̀ Yorùbá, kí wá ló fi wá jẹ wípé olóṣèlú ní fìyà jẹ wá? Tí ẹ̀yin ọba o àti baálẹ̀ o àti ìjòyè tẹ́ ẹ bá fọwọ́sowọ́pọ̀, tẹ́ ẹ ké gbàjarì láti gbèjà ìran Yorùbá, kò ní sí wàhálà kankan. Ipò tí gómìnà kí gómìnà bá lóun ọ̀rọ̀ yín lóye, àwa ọmọ ìlú gan jáde pé no, ìjà ìran Yorùbá ló ń gbè. Àmọ́ nígbà tó jẹ́ wípé ẹ̀yin tó yẹ kẹ́ ẹ gbèjà wa, ẹ̀yin gan lẹ wá mú wa lọ́wọ́ lẹ̀ fún yàjẹ́. Ẹ̀yin gan lẹ ń júwe bí wọ́n ṣe rí wa mú, lẹ ń júwe rẹ̀ fáwọn ọ̀tá wa. Ọba tí Fúlàní dàfin rẹ̀ wípé tọ àwọn tí kó dénú ìlú rẹ̀ o, tọ́ ẹ pé wọ́n wá wò sùnsùnsùn, nǹkan bá kọ́kọ́ ṣe ni pé ó fún wọn ní sáré ilẹ̀ pé wọ́n rí ibi kọ́ àwọn iléèwèrè tí a máa ń kọ́ kánkọ́. Lẹ́yìn rẹ̀ ọba fún wọn lóyè nínú ìlú. Ọba náà ra màálù, ó kò lé Fúlàní lọ, wọ́n máa bọ̀ ń sìn. Ọyẹ wa dán lò irú ọba bẹ́ẹ̀. Ìyàwó wa ni Fúlàní lè máa fi jẹ wá kọ́ bá wọn wà á torí rẹ̀ tí ó bú Fúlàní fún wa àbí tí ó fìyà jẹ Fúlàní fún wa? Ẹ dá wa lóhùn. Irú ìyàwó sẹ́rígbà yẹn lẹ́ ń fìyà jẹ wá, kì í so lóṣèlú kankan. Bí àwọn Fúlàní wọ̀nyí bẹ́ẹ̀ ni ọba wọ̀nyí bẹ́ẹ̀ bá kẹ́tì wọn nínú ìlú tí wọ́n wá sọ́dọ̀ yín, bẹ́ẹ̀ bá fi ẹjọ́ wọn sùn jọba, ìjọba ò gbóhùn tí yín ju tiwa lọ. Àmọ́ kàkà kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀, ẹ ń gbowó lọ́wọ́ wọn ni. Ẹ̀ ń ṣe kíni? Ẹ̀ ń gbowó lọ́wọ́ wọn ni. Ẹ lọ́wọ́ àwọn ọba Òkè Ògùn, ẹ lọ́wọ́ ọba Oǹdó, Ẹ lọ wọ àwọn ọba lẹ́kìtì, ẹ lọ wọ àwọn ọba lọ́yọ̀ọ́, ẹ lọ wọ àwọn ọba ńbàdàn, ẹ lọ wò wọ́n káàkiri. Gbogbo ẹ̀yin ọba lẹ́tí ń sin màálù tán. Kò sọ́ba tí ò sin màálù. Àwọn tá ẹ sì gbé màálù fún iná làwọn Fúlàní wọ̀nyí kí wọ́n máa bá yín sìn. Àwọn máa ń sọ fún yín pé ń tó gẹ́ téèyàn bá léwèrè, tó bá lé lé lé, tó bá súnkan ògiri, tó bá yí padà, ah, ní tó bá rí ni ọmọ ilẹ̀ mọ́ yín o. Ẹ ti sún wa kan ògiri. Àkọ́kọ́, ẹ̀yin ládéládé lẹ́yìn lóye ńlẹ̀ káàró òjìire, ẹ bá wa pẹ̀tù sí ìjọba Bọ́lá Ahmed Tinubu lọ́kàn káfọ́ lóyè Sunday Igboho ṣálẹ̀, kájẹ́ wọn máa bọ̀ nílé, kájẹ́ wọn wá mójútó ń tọ́yẹ wọn mójútó. Àkọ́kọ́ nù. Ẹ̀yin ọba wọ̀nyí, ẹ pé bíríkótó, ẹ ṣèpàdé láàrin ara yín, ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ fi òpin sí ìfi màálù jẹ oko olóko, ìfipábánilòpọ̀ tí ń ṣẹlẹ̀ nílẹ̀ káàró òjìrè. Lóòótọ́, àwọn ká ti dìde láti máa kọ̀yà fúnra Yorùbá, àmọ́ ń tọ́jà lójú ni wípé ẹ̀yin ọba yìí náà lẹ́ẹ̀padà ṣe tálẹ̀ bí wọn. Ìtọ́ dáa ni kẹ́ ẹ má mọ̀ wọ́n, kẹ́ ẹ náà má mọ̀ yín, kí ẹ mọ̀ wípé ìran Yorùbá làwọn ń ṣiṣẹ́ fún, kì í sọba kankan. Kí ẹ má gbọ́rọ̀ sọ́ba kankan lẹ́nu, torí tá bá gbọ́rọ̀ sí lẹ́nu bẹ́ẹ̀ ṣe ti mú alọ́wọ́lẹ̀ fún yàjẹ́ láti bí ọdún 5 sẹ́yìn tí Fúlàní ti ń pa wá, iná lẹ́mọ̀ mú alọ́wọ́lẹ̀ fún yàjẹ́. Ẹ wá sọ ilẹ̀ Yorùbá di ibi tá a ti ra tòmátò 5 ní ₦500. Ah, kí ló dé? Ẹ̀yin ọba yẹn sì dákẹ́, ẹ wá fọwọ́ dìkẹ́, ẹ ganu sí. Ṣé ẹ mọ̀ pé ogun Fúlàní, ìjàmbá tí Fúlàní ń ṣèràn Yorùbá ló jẹ́ gàrí ọ̀wọ́n, ló jẹ́ kí èlùbọ́ wọ́n, ló jẹ́ kí iṣu ọ̀wọ́n, ló jẹ́ rodó ọ̀wọ́n, ló jẹ́ tòmátò ọ̀wọ́n ni. Àwọn àgbẹ̀ tí ó renú oko lọ rèé gbìn nǹkan, ṣèbáà ni Fúlàní wọ̀nyí ló ń pa yìí. Nǹkan ọ̀gbìn tán gbìn, ṣebí ní Fúlàní ń da màálù tí ń bà á jẹ́ yìí. Sẹ́ẹ̀mù kí alẹ́ tẹ́ gbẹ́fì lákọ̀ọ́kan yìí. Tẹ́ bá kọ̀ tẹ́ ẹ sọ̀rọ̀, ajá wípé bí ẹ ṣe ń pa àwọn ọmọ Yorùbá ó tẹ́yìn lọ́rùn nù. Àwa náà wà ní bẹ́sù bẹ̀gbà ká bí Ọlọ́run ọba wa gbogbo ọba kọ́ba tí bá wù wá lábílẹ̀ Yorùbá. K'Olódùmarè ọba wa wó yín. A ti mọ̀nà wípé Olúwo ọ̀tá rẹ Yorùbá ni tó fojú hàn. Ọ̀tá rẹ Yorùbá tó fojú hàn ilé Olúwo. Tí èso ọ̀tá ti ń fojú pamọ́ jẹ́ pé ọ̀tá tí bá ń fojú pamọ́ téèyàn ọ̀mọ̀ yọ̀ọ́ máa fara pamọ́ jẹ́ èèyàn ń yà, èèyàn lè má mọ̀. Àmọ́ ọ̀tá tó ti fojú hàn, tó ti fojú léde pé èmi gẹ́gẹ́ mò ń ṣe yín, téèyàn bá ṣerú ọ̀tá bẹ́ẹ̀ ń sùn tá kò lè wọ̀. Kò lè wọ̀. Olúwo ń ṣe ìran Yorùbá, ó sì tó fi hàn ìran Yorùbá wípé èmi mò ń ṣe yín. Ẹ̀yin ládéládé ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ̀dẹ̀ dákẹ́, ẹ̀ ń wòran. For the main fact wípé Olúwo tí ẹ̀ sọ̀kò sórí àpèrè Olúwo, ó yẹ kẹ́ ẹ ní ọlọ́rìí rọ́kúnlé ni. Àmọ́ ẹ̀ ṣe bẹ́ẹ̀, ẹ̀ ń wo polówó ju ẹ̀yin kan lọ. Àbí? Ọ̀ ó mà ṣe o. Àwa náà pé gbogbo ẹ̀ ọ́ da. Tọ́lọ́ ń bá fúnra Yorùbá ní orílẹ̀-èdè tá a fẹ́, àní fẹ́ ọba kọ́ba ọba àránù lórílẹ̀-èdè wa. Àní fẹ́, torí pé a lè máa fi ọmọ ẹyọ sábẹ́ ká máa gbé kà. Àní gbà, àní gbà o. Torí náà nǹkan lẹ́ẹ̀kan sí, àwọn tá a ní wọ́n ràn wá lọ́wọ́, ẹ má jẹ́ àṣẹ báyìí. Mo fọlọ́dùmarè bẹ̀ wá. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, I'm appealing to you. Mò ń ṣe kí ni? Mò ń appeal. Ṣé ó dìgbà tí wọ́n bá wá ń tú àṣírí wa lórí ayélujára ilẹ̀ fẹ́ ni? Wọ́n wá ẹsẹ̀ ń sọ pé àwọn ṣe gbá kan, àwọn ṣàwo kan, tí àwọn ọ̀tá tó wá mọ gbogbo directions a fẹ́ lọ. We don't want to do that. We don't want that to happen. Ní tó ti ṣẹlẹ̀ sẹ́yìn tó kọ́ wa lọ́gbọ́n ńlá ṣe ń bẹ̀ yín wípé ẹ dákun, ẹ kó àwọn ènìyàn wọ̀nyí lọ́wọ́ kí ẹ lè jagun àjàyè, kí ẹ lè jagun àjàṣẹ́gun. Kò easy. Ọkùnrin tí ń sun rárá fọkùnrin ẹgbẹ́ akọ iṣẹ́ ló ń ṣe. Yàtọ̀ volunteer ara wọn láti máa ṣe àwọn iṣẹ́ wọn. Inú mi dẹ̀rù wípé some people they are hesitating to eat, wípé àwọn ti rí ìyàtọ̀ láwọn òpópónà kọ̀ọ̀kan, àfẹnjẹ́ ọ̀bá travel lókù. Sáwọn tó wá ń ṣe báyìí sí ọ̀yẹ́ ká ṣe kóríyá fún wọn ni. Sọ́wọ́ yẹ ká béèrè nǹkan ká má rí fún wọn. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò sì yẹ kó máa lọ bẹ́ẹ̀. Mo fọlọ́ búra, kánílẹ̀ Ìgbò ni wọ́n ti ń ṣerú nǹkan ṣe yìí, àà wọ́n ti kó wọn lọ́wọ́.
Àmọ́ mi ń bú ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, torí mo mọ̀ pé ẹ ti ṣe tẹ́ẹ̀ rí result, àmọ́ result ti dé. Igi tí ọ̀tọ̀ nínú igbó là á tẹ̀ tá a fi kèyí tọ́tọ́, àti tọ igi tí ọ̀tọ̀ àti wá kèyí tọ́tọ́. When it comes to the issue of security, àwọn Àgbẹ̀kọ̀yà ń gbìyànjú, wọ́n try. Ó máa interest yín wípé a tún ti rí another people, set of people táà náà tó láwọn ṣe tán láti volunteer. Wọn àfẹ́ dárúkọ wọn náà nígbàgbọ́ nù wọn. Yes, a nígbàgbọ́ lọ títí nù wọn. Ẹ jọ̀ọ́, èmi náà wá ń ṣe special appeal. Data àti fẹ́ bá yé mi jẹ́, information sì wà nílẹ̀, àwọn ọ̀rọ̀ sí tí wà tá a lè máa bára wa sọ. Kí ti ẹ̀rìn dígan tá a fi ń pariwo pa afẹ́ òmìnira àrùn Yorùbá, we need to know it. So many people doesn't understand the reason behind it till now. A dẹ̀ ní láti máa educate ara wa. Ẹ dákun, ẹ máa pín mi lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́. 09036371643, 09036371643. Mo kí àwọn tó sọjọ́ bí lánàá, Abduljalil Aníṣẹ́rẹ́ J Pọpọ Jagomolu, mo kí yín o. Ọmọdé ni yín, k'Olódùmarè ó dà ọ́ lágbà, kọ́ ọ fọwọ́ pawú, kọ́ ọ fèrègì jóbi, kọ́ ọ má sunkún aya, kọ́ ọ má sunkún ọmọ. Àlùbáríkà àwọn tó Olódùmarè tó kólé ayé lé lọ́wọ́, gbogbo ìlàkàkà rẹ̀ nínú ayé Jẹ̀lílì, k'Olódùmarè ó máa bá ọ ṣe, kọ́ ọ má náwó kan tán kó tó rí mi. Happy birthday to you. Ẹ̀mí rẹ̀ ó ṣe púpọ̀ ọdún láyé nínú ọlá ńlá, àrísìkí tó pọ̀ pẹ̀lú àlàáfíà. You tried for this Yorùbá Nation struggle and you are highly appreciated. Ọmọdé ni ọ́, Olódùmarè ó dà ọ́ lágbà. 09036371643, 09036371643. That's my WhatsApp number. Ó yẹ fẹ́ ràn àwọn Àgbẹ̀kọ̀yà yìí lọ́wọ́, abẹ́ ẹ sì fẹ́ gún èmi náà ní nǹkan, ẹ dákun, ní nǹkan, ẹ dákun. That is the number to call. Yorùbá Nation, no going back. Gbogbo ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Àlùbáríkà àwọn tó Olódùmarè tó kólé ayélé lọ́wọ́, àtẹ̀mí àtẹ̀yìn, ní ìgbà tí òmìnira ìran Yorùbá bá dé, wọn ò ní fi wá sàwátì o. Àlùbáríkà àwọn tó Olódùmarè tó kólé ayélé lọ́wọ́, gbogbo ọwọ́ tó ṣẹ́gun sí lórí struggle ìran Yorùbá iná ní ọjọ́ bẹ̀rẹ̀ agbára lọ́wọ́ Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ọmọ bíbí ìlú Ọ̀yọ́, mo dẹ̀ kí gbogbo ọmọ Yorùbá wípé akúgbadé ọba tuntun Aláàfin Ọ̀yọ́, ọmọ kú tí kò gbọdọ̀ pa, ọmọ àrùn kárùn ọ̀gbọ́dọ̀ sí, ọmọ àdábàlẹ̀, ọmọ àfòmọ́ òde, ọba ẹnjìníà Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé, ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́. Kábíyèsí o. Mo súnmọ́ ba níwọ̀n 600, mo jìnnà sọ́ba níwọ̀n 700, àbí mo súnmọ́ ba níwọ̀n 700, mo jìnnà sọ́ba níwọ̀n 600. Àrọ́ba fíbà ìlọba pa èmi ọ̀rá Aláàfin Ọ̀yọ́ fí o. N ò pè rí Aláàfin Ọ̀yọ́ ṣàìdá. Olóyè Sunday Àdìsá ọmọ Adéyẹmọ, ẹ kú àmójúbà Aláàfin Ọ̀yọ́ tuntun. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ìgbà wọn yóò tù wá lára o, yóò tù gbogbo ọmọ Yorùbá lápapọ̀. Kábíyèsí, ikú bàbá yèyé, ẹnu ṣẹlẹ̀ dé sí o. Yorùbá Nation, no going back. I love you all. Don't forget, please, ẹ message mi, mo fọlọ́ bẹ̀ ṣé ń dọ̀bálẹ̀. Ẹ má jẹ́ yá ayé ọjẹ́ mi kú. Wàláì, ẹ má jẹ́ ọjẹ́ mi kú. Data ó ti fẹ́ gbà sọ lọ́rùn mi. Thank you.